Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti sọ wípé pápákọ̀ òfurufú ti Gateway Agro-Cargo International Airport yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe láìpẹ́ láì jìnnà. Gómìnà náà ṣàfihàn èyí níbi ìpàdé èyí tí wọ́n ṣe níbi oúnjẹ àárọ̀ rẹ̀ pẹ̀lú àwọn olórí alákòóso ti àwọn ilé iṣẹ́, àwọn olórí ilé iṣẹ́, àwọn oníṣòwò àti àwọn olùdókòwò tí wọ́n ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ náà. Akọ̀ròyìn wa Lékan Àgbọ̀ndẹ̀ lóníròyìn tó bá wọn wà níbẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i.
Ó sọ pé gbogbo ètò ni wọ́n ti tò kalẹ̀ tí wọ́n sì ti fi ọwọ́ sí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ní ibùdókọ̀ pápá ọkọ̀ òfurufú náà, èyí tí wọ́n ti ṣetán báyìí láti ṣí i fún lílò. Ó ní ìjọba àpapọ̀ ti ṣetán láti sọ agbègbè níbi tí wọ́n ti ń ṣe àwọn ohun èlò ìdókòwò gẹ́gẹ́ bí ibi ìdókòwò lọ́fẹ̀ẹ́, èyí tí a mọ̀ sí Free Trade Zone. Ó wá sọ pé ìjọba ìpínlẹ̀ Ògùn tún ti ṣetán láti tún sísọ lójú ibùdó tí wọ́n ń gbé àwọn ẹrù tí ó wá láti ilẹ̀ òkun, èyí tí a mọ̀ sí Inland Container Terminal, èyí tí ó sọ pé yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu. Ó ní ibùdó yìí ni yóò fún àwọn olókoòwò láǹfààní láti lè kó ọjà wọn lọ sílẹ̀ òkèèrè tàbí kó wọlé láláìsí ìyọnu. Olùdarí ẹ̀ka ti Nigeria Investment Promotion Council, Lawal Hassan, sọ pé ìpínlẹ̀ Ògùn di ìpínlẹ̀ tí ó jẹ́ ààyò fún àwọn oníṣẹ́ owó àti àwọn olókoòwò látàrí àǹfààní àti ìpele tí gómìnà Abíọ́dún ti gbé kalẹ̀. Àwọn olókoòwò ọ̀hún ni wọ́n panupọ̀ tí wọ́n gbóríyìn fún iṣẹ́ takuntakun tí gómìnà náà ti gbé ṣe nípa ìpèsè àwọn ohun amáyédẹrùn fún ìdàgbàsókè ọrọ̀ ajé àti ìgbélárugẹ àwọn ẹ̀ka ọrọ̀ ajé gbogbo ní ìpínlẹ̀ Ògùn.
Tí a bá ń sọ̀rọ̀ lórí àwọn tó ní ìpèníjà ara, àìlera ti ara léyìí tí ó dúró gẹ́gẹ́ bí ohun ìkọ̀sẹ̀ láàrin àwọn ènìyàn tí ń gbé pẹ̀lú àwọn àìlera àti ìlànà ẹ̀kọ́ tó tọ́. Gẹ́gẹ́ bí àjọ tí wọ́n ṣètò ìdánwò àti ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga JAMB tí wọ́n dúró ṣinṣin láti da àwọn tó ní ìpèníjà ara papọ̀ mọ́ àwọn tí wọ́n yóò ṣe ìdánwò JAMB tọdún 2024. Akọ̀ròyìn wa Kéjì Búsàrí Ahmad ṣe òfíntótó ṣíṣe ìdánwò JAMB náà ní ilé ẹ̀kọ́ gíga kọ́lẹ́jì ìjọba àpapọ̀ ti Federal College of Education tí ó jẹ́ ti àkànṣe fún àwọn àkàndá tí ó wà ní Ọ̀yọ́, tó sì jábọ̀ bó ṣe ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwùjọ àgbáyé UNICEF, ó tó ìdá 100 àwọn àkàndá ọmọ tí kò láǹfààní sí ètò ẹ̀kọ́, léyìí tí orílẹ̀-èdè Nàìjíríà kó bíi bílíọ̀nù 7 nínú ẹ̀. Lọ́dún yìí, iléeṣẹ́ àjọ JAMB pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ kan tó jẹ́ ti ìjọba ni wọ́n ṣàgbékalẹ̀ ìdánwò JAMB ọ̀hún fún àwọn ọmọ tó tó 577 níye nínú ìdánwò JAMB tó ń lọ lọ́wọ́ yìí, yàtọ̀ sí ti ọdún 2023 tí ọmọ tó ní ìpèníjà ojú tó jẹ́ 313 níye kópa nínú ẹ̀. Ẹni tó jẹ́ alákòóso ikọ̀ náà, Ọ̀jọ̀gbọ́n Taoheed Adédọjà, sọ̀rọ̀ lórí àṣeyọrí yìí. Bákan náà ni ọmọ ilé aṣòfin ilé wa tó ń ṣojú àárín gbùngbùn Ọ̀yọ́ náà bá wọn kópa láti wo bí ètò náà ṣe lọ tó fi mọ́ àwọn èèkàn mìíràn. Láti ìgbà tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ náà lọ́dún 2017, ó tó ìdá 30 àwọn ọmọ tó ní ìpèníjà ẹ̀yà ara kan tàbí òmíràn tó ti láǹfààní àti wọ ilé ẹ̀kọ́ gíga èyí tó wù wọ́n jákèjádò orílẹ̀-èdè yìí.
Gẹ́gẹ́ bí ara àwọn ìgbésẹ̀ láti ṣàyẹ̀wò àti láti dènà de bí àìlábòbò ṣe ń gbìnàyà sí ní orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan ti gbà láti dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó ti di ohun tí wọ́n ń gbà bí ẹni gbàgbá ọtí pẹ̀lú oríṣiríṣi ìṣesí ìsọ̀rọ̀sí láti ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà. Akọ̀ròyìn wa Anthony Gandonu ṣe àpẹẹrẹ àwọn èrò olùgbé Káàkiri ní agbègbè Ìjẹ̀bú Òde, tó sì jábọ̀ èròǹgbà àwọn ènìyàn wọ̀nyí lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ náà. Àwọn ìlànà tí ó ń yọjú nínú ìjà àti ìwà ìgbàwèrèmẹ́sìn káàkiri ilẹ̀ Adúláwọ̀ yóò nílò àwọn ọgbọ́n tuntun láti yanjú àti láti dá àlàáfíà padà ní àwọn agbègbè tí ó ní ìṣòro, pàápàá jùlọ ní ìwọ̀ oòrùn Áfíríkà níbi tí ìpànìyàn ti ń dín ìdàgbàsókè ìlú kù. Níbi ìpàdé ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan papọ̀ mọ́ èyí tí aṣojú tó wà ní nípa púpọ̀ fún àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà nínú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Akọ̀ròyìn wa Kelvin Ẹ̀bọ́nayè lóníròyìn tó jábọ̀ ìròyìn tó sì wà níbẹ̀. Mímáa kàwé nínú oyún tí ó ní í ṣe pẹ̀lú àwọn obìnrin tí wọ́n diwọ́ disẹ̀ sínú, tí wọ́n sì tún ń kàwé fún àwọn ọmọ tí wọn kò tíì bí ni wọ́n ti fi hàn gẹ́gẹ́ bí ọ̀nà tí ó dára láti lè fi mú àṣà àti ìṣe lọ́lẹ̀ nínú àwọn ọmọdé nípa ìwé kíkà. Èyí ni ìgbìmọ̀ aláṣẹ àṣẹ ilẹ̀ Nàìjíríà, ìyẹn Nigeria Copyright Commission, fi sàmì sí ìwé àgbáyé ti ọdún yìí àti ìdájọ́ iṣẹ́ ọpọlọ àti bu ọlá fún ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tí wọ́n tọ́ka rẹ̀ gẹ́gẹ́ bí igi ìrókò tí ó ga jùlọ nínú igbó tí nínú ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀ka literature. Grace Àyànlékè jábọ̀ ìròyìn wípé ìgbìmọ̀ náà ló gbèrò ayẹyẹ náà láti fi ṣàjọyọ̀ ọjọ́ìbí ẹni tí ó gba àmì ẹ̀yẹ Nobel Laureate tí ọjọ́ìbí rẹ̀ bọ́ sí ọjọ́ 13 oṣù keje gẹ́gẹ́ bí ọjọ́ ìkàwé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.